Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí, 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 ẹ jọ̀ọ́, mo ní nǹkan tó dàrú ẹ̀yà ẹ jọ̀ọ́, kábíyèsí, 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 kábíyèsí.
Alákìgbé kò tí wo ní máa lò kú kalẹ̀. Èèyàn tẹ́ sí Mùsùlùmí ló wà láwọn.
Kábíyèsí, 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 ẹ jọ̀ọ́, mo ní nǹkan tó dàrú ẹ̀yà ẹ jọ̀ọ́, kábíyèsí, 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 kábíyèsí.
Ti dá lójú ẹ̀jẹ̀ òróró tó bí ọmọ méjì torí lérò ní kú jọjọ àsìkò ti tó ọ̀rọ̀ sọ fún wọn aṣíwájú ẹ̀ṣọ́ rí òkúrú forí ayé fi máa sọrí fún ẹsẹ̀ ẹ̀ṣọ́ òkúrú forí ayé fi máa sọrí fún ẹsẹ̀ ẹnu wọn mẹ́ta ẹnu wọn méje ìwọ̀n ẹlẹ́nu méjì ṣe é wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.